Ẹ̀bẹ̀ yín wòlíì, ẹ fi àwọn celebrity lẹ̀ lọ́rùn, ẹ má ríran sí wọn mọ́. Tọ́lọ́run bá rán yín sí wọn, ẹni kó rán ẹlòmíì. Ẹ ti wá pọ̀ jù, ti wá pọ̀ jù. Ìran tẹ̀ ń rí tí ò sí solution, ẹ fi ń wá queue ni. Yes, ìran tẹ̀ ń rí tí ò sí solution, ẹ fi ń wá queue ni. Pẹpẹ pẹpẹ ni mo dúró sí, tí bá parọ́ kọ́lọ́kọ́lọ́ má gbàdúrà mi mọ́. Mo mọ iye tí mo ná lórí àwọn celebrity mi tó ń sick, tó ń dẹ̀ wá sọ́dọ̀ mi ń bí, tó ń dẹ̀ rí wòsàn. Ó sì pè mí lálẹ́ àná pé àròlé ìkan mà tún ti lọ, mo náà ń cascos ni.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ̀sí wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Wòlíì Àròlé ti jáde o lórí àwọn wòlíì oríṣiríṣi tí wọ́n ń jáde lórí ayélujára, tí wọ́n ń sọ̀rọ̀ àwọn ìran fún gbogbo àwọn celebrity. Wọ́n ní ẹ jáwọ́ lórí àwọn ìran celebrity tí ẹ̀ ń rí o, ẹ̀yin wòlíì TikTok tí wọ́n máa rí ìran tí ò ní solution nú. Wòlíì wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn àṣírí oríṣiríṣi nípa téèyàn bá sick, èyí tó máa pé tó máa lóun lo Jesus Christ name nígbà tó yẹ kó lọ sí hospital, tó yẹ kó gbé ìgbésẹ̀ ńlá, tó wọn máa sọ fún pé kó má gbé ìgbésẹ̀ ńlá. Wọ́n ní ẹ dira o. Ẹ̀jẹ̀ àgbọ̀ ìtókù lẹ́nu wòlíì Àròlé, àwọn àṣírí ńlá tó tú nípa àwọn wòlíì tí wọ́n ń jíṣẹ́ fún àwọn celebrity ńláńlá Nàìjíríà.
Àmọ́ ogun eléyìí tó jà gbẹ̀yìn yìí, ẹ̀mí ló fẹ́ gbà ló ṣe fún. Bọ̀dá Sọjí Ọmọ́táyọ̀ try gan. Ó lójú olórin tó ń kọ gospel nílẹ̀ Yorùbá yìí tí bọ̀dá Sọjí Ọmọ́táyọ̀ ò gbà, tí ò gbọ́dọ̀ bọ̀dá Sọjí Ọmọ́táyọ̀ kọjá. Ṣé Mega 99 ni? Bọ̀dá mi Láàrin Tẹríba ni? Dáre Melody ni? Esther Ìgbẹ́kẹ̀lé ni? Ọlá Johnson ni? Alápá Ńlá ni? Àwọn olórin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olórin wo ló ń kọ gospel Ṣílò tí wọn gbọ̀dá Sọjí Ọmọ́táyọ̀? Bọ̀dá Sọjí Ọmọ́táyọ̀ ló wá jẹ́ káàntì yẹn ní exposure gan one place another, àti bàbá wa Ambrose Somide. Kọlọ́run jọ kó bá mi dúró ti gbogbo àwọn bàbá yìí, kó tó wá di ìlú mọ̀ọ́ká, kó tó wá di ohun tá à ń gbọ́. Àwọn kan ló wà ní behind the story. Ìgbà tí ní last year yìí, ní last year tó rọmọ June 12 ní mí tí mo ṣe birthday, àǹtí Bùnmi pè mí láàárọ̀, wọ́n ní, "Wòlíì, happy birthday to you." Wọ́n wá ní kí n send account number mi. Pẹpẹ mímọ́ lélẹ̀, àríṣe láríkàríkà ní bàbá ìrègùn. She gave me ₦50,000. Tí wàá ṣòro fún mi gan, Maria láti yẹn. Mo ṣe prayer fún wọn, mo gbàdúrà fún wọn dáadé ní June last year yìí. Ṣùgbọ́n ìjì yẹn dé bá láàrin August, September. Gbogbo ìwọ tó o bá ń gbọ́ mi, tí nǹkan bá ń ṣe ẹ́, wọ́n máa sọ wípé ò fẹ́ kí lágbájá mọ̀. Tí nǹkan bá ń ṣe ẹ́, come out, sọ fáwọn èèyàn, nǹkan báyìí ni mò ń là kọjá o. Ó lè jẹ́ pé ẹni tó ò fẹ́ kó mọ̀ ló ní oògùn ẹ̀ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń kú lénìí, àwa là ń para wa. Wọn bá lè máa gbọ́ message mọ́, "Don't go to this place, don't go to that place, they will kill you there." Ìgbà wo ni má kú òní kú? Ìbànújẹ́ tí mo ní lénìí ni wípé àǹtí Bùnmi, omijé ojú mi, wọn ò borí ìlàkọjá eléyìí tó mú ẹ̀mí lọ. Ó dùn mí gan. Ó fún èmi ní 50,000. Bàtọ́ ní pé ká dáwó torí ẹ̀lẹ́mí náà ṣe tẹ́wó. Ẹni tó ń fún yàn, àǹtí Yínká Aláṣeyọrí, wọ́n wá sọ ọ̀rọ̀ kan. Wọ́n ní mọ́tò àkọ́kọ́ tóun kọ́kọ́ gùn láyé òun, Bùnmi Akínàánú ló fóun ní mọ́tò. Kò sẹ́ni tó gbọ́ sórí yẹn rí o, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ àwọn èèyàn nínú ayé yìí, ẹ jẹ́ ká máa sọ rere nípa ara wa, ẹ fi iṣẹ́ wa yìn wá ká tó di pé a lọ. Máa yẹn pariwo, "I cover with the blood of Jesus." Òràn káyé máa mọ̀ ẹ́ jẹ́ o. Ní Jerusalem tá à ń pariwo lẹ́nu pa ń lọ yìí, Muslim pọ̀ ju Christian lọ o. Ní Jerusalem, wọ́n kọ́ mọ́ṣáláṣí sórí ṣọ́ọ̀ṣì o, torí àwa lọ́mọ tó dé bá táwọn máa jìjà ìsìn. Ní Dubai, wọ́n gbé ẹbọ o. Lọ́bẹ̀ lọ́wọ́n tó bá ń gbé Dubai, wọ́n gbé ẹbọ ju kí ló dálẹ̀ lọ. Saudi, wọ́n ń gbẹ́bọ o. Máa kẹ́ni kọ́ máa pe Lagos fún ẹni yó o. You can go to church, Tó bá kan kó o máa gbó jẹ̀dí, máa gbó jẹ̀dí. Tó bá kan kó o máa gbó bà, máa gbó bà. Tó bá jẹ́ kó o lọ ṣe rà padà, lọ ṣe rà padà. Tó bá jẹ́ kó o wẹ̀wí odò, lọ wẹ̀wí odò. Ìwọ ló la yí ẹ. Tó bá ti kú, ayé tiẹ̀ ló kú, ayé àwọn tó ń tàn ẹ̀yẹn sì kù. Ohun tó máa padà sọ fún ẹ tó bá kú, Olúwa ló fún ọ, Olúwa ló gbà á. Olúwa òun gbàgbàkúgbà o, àwa là ń rìnrìn kúrin o. Ṣùgbọ́n wòlíì àròlé yẹn, ọ̀rọ̀ wèrè ló máa ń sọ, kò kí sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá. Yes, ẹ jẹ́ má jẹ́ sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá. Àwọn tó ń benefit inú ọ̀rọ̀ mi, wọ́n ń jára wọn. Ọkọ ẹ tí ò kínú ẹ tẹ́lẹ̀, ó di gbas gbos gbas gbos gbas gbos. Ibà ń ṣe, wọ́n ṣe deliverance fún ẹ. Are you mad or something? Ẹ̀jẹ̀ ò tó lára ẹ. Wọ́n ní Jésù fẹ̀jẹ̀ rẹ sí, Jésù fẹ̀jẹ̀ rẹ sí. Ẹ̀ẹ́n, ó ti kú, wọn tí ì sin ẹni o. Ohun tẹ̀mí jẹ́ lèmi ń sọ fúnra mi ni mo ń sọ jáde yìí. Èmi ń ṣe àgbo fáwọn ọmọ chọ́ọ̀chì mi, wọ́n máa gbó, wọ́n fàgbo wẹ̀. Àwọn tó fàgbo wẹ̀ ní on the first, wọ́n fàgbo wẹ̀, kò kàn anybody. Torí pé tọmọ ọjọ́ tí tèmi bá kú, èmi mo short, kò ń ṣàlàgbà ṣọ́ọ̀ṣì tiyín. Kálukú ló mọ ibi tó ń torí ara ẹ̀ bọ́. Máa ná òróró, àmà mòróró, àmà mòróró, òróró, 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 mòróró, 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 mòróró. Kí ló lọ sí hospital, kó lọ ṣe check up. Bó ṣe ń lo medical ní kó máa ṣe spiritual, má back ẹ̀ up. Mu àgbó wà. Ká má parọ́, ká má jalè. Ọfà ló pa àǹtí yẹn, ọfà ló pa, ọfà ni wọ́n ta. Tó o bá mọ nǹkan tó ń pè lọ́fà, lórúkọ Jésù, wọn ò ní tẹ́ ò dẹ̀ ní mọ̀, kò ní yọ̀dọ̀ ẹ. Ọfà ìdádúró wà, ọfà ìrákòrò wà, ọfà egbàdá àjínà wà, kò ọ̀hún tàyàn, kò síbi tọ́fọ̀ tí lè bàyàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ̀sìn la gbé kárí, a gbé ẹ̀sìn kárí, a dẹ̀ ń ṣẹ̀sìn. Torí tí bàbá yín sọ̀rọ̀, mo sọ ọmọ chọ́ọ̀chì wa, mo ní tí bá fún ẹ, mo ní òróró kan, mo jẹ́ pé mo wá polówó ara mi fún yín. Àwọn tó ti mu òróró mi rí mọ̀, mi rí ọfà yẹn lára ẹ. Tó bá sì bá ẹ̀mí, Ìjẹ̀bú ní mí nà ó, mo di mọ́sàn, mo ti wá. Tí bá ka Báìbù, tí bá ka Sáàmù, tó bá ń pẹ́, màá gbàlú mi lọ. Èmi ò ń parọ́ fẹ́ anybody. No, tí bá ṣubú, ẹ̀yin kọ́ lẹ máa gbé mi. Tí bá kú, shortage àwọn family mi ni, kò shortage ayé. Wòlíì pọ̀. Tó bá wá sówó, bá wo mi, wá wo wòlíì bòmí. Kọ́ tí ń ṣe bí mo ti ń yúnra jù, mo ti ń yúnra jù, mo ní kó máa bá mi ka sáàmù sí, má gbàlú mi lọ. So ọ̀rọ̀ tí mo rán sọ fún wa yìí, tọ́jú ara ẹ. Tó bá rí mi létí òkun, ibi tó tún gbà nìyẹn. Tó bá rí mi létí ọ̀sà mi ìkóso mi, ibi tó tún gbà nìyẹn. Tó bá rí mi lórí òkè, ibi tó tún gbà nìyẹn. Tó bá pàdé mi níjẹ̀bú, ibi tó tún gbà nìyẹn. Bó bá ṣe gbà map lọ́rọ̀ lé ayé yìí, ó máa ń darí wa níbi tí map mi bá gbà lẹ́ni ló ti máa rí mi. Yes, tó bá rí mi ní ilé ọmọ tí mo lọ ra gbómi, ò bá tèèyàn jẹ́, mo ń sáré ìjì ayé mi ni. Ah, àròlé ṣègbéraga, ò mọ ohun tójú mi ti rí ni. Wòlíì tí bá mi kọ nínú iṣẹ́ ìsìn yìí, ó ní pò ń fún mi ní oṣù 3. Mo délé, mo sọ fún àǹtí mi, àǹtí mi ní má dúró oṣù 3. Wòlíì àgbà bá wòlíì kékeré kọ. Àyìnwá ẹni tó bá mi kọ yẹn, ṣé Jésù ló fẹ́ pèlè mi lórí láì jọjà, láì gbàyàwó ẹ̀? Nítorí ògo yìí náà ni. Lọ́wọ́ fídíò mi kan tí mo drop lóru, mo mọ̀mọ́ drop ẹ̀ lóru. Kò ṣe gbogbo pẹpẹ ló lè gùn. Èmi rò pé tá a bá gun pẹpẹ, ó jẹ́ ká pẹ́ ní pẹpẹ. Àwa gun pẹpẹ àdẹ̀pẹ́ mọ́. Ẹ̀yẹ ẹjọ́ ẹjẹ́ yẹra wa wò. Yes, ọmọlé fọ́lì ní wá ní mo di. Mi ò dúró o, mi ò dúró o. Bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, àáfàá wà lẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì mi bíbáyìí. Tó bá fún mi lọ́ọ̀tún láàárọ̀ ẹ̀, mo tún máa mú lẹ́yìn àdúrà. Ṣọ́ọ̀ṣì tí ń lọ kí n máa gbó, ṣọ́ọ̀ṣì tí ń lọ kí n wẹ̀wí odò. Tó bá ti pa ẹ́, wọ́n máa play fíìmù yìí fún ẹ. One spanner lost ni. Sáré kó má bàa wálé ayé lásán, nítorí Ọlọ́run Ọba ò dálé ayé lásán. Má dúró kó má bàa wálé ayé lásán. Nǹkan ẹ̀ tó da tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ń dàrú. Wọn ní Olúwa ló fún, Olúwa ló gbà á. Olúwa wá sílé ayé, wá gbà nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn tó bá ń follow mi, Èmi ò ṣe é nítorí pé káyé lè mọ̀ mí. Mo ti wà lórí app yìí ti pẹ́, ìgbà tó rí mi ló mọ̀ mí. Mi ò dẹ̀ ní TikTok méjì, mi ò ní Facebook méjì, ẹyọ kan ni máa ń open. Mi ò ní backup gan. Bẹ́ẹ̀ nìkan message ẹ pé wòlíì àròlé ríran sí mi, ríran sí yàn. Orí mi tí mo gbàgbó dání, moto méjì, moto mẹ́ta papọ̀. Ìwà sọ pé ológun ni, ogun rèé o, na juju, na juju o, ogun rèé. Mo rí mi lórí òkè, Ọlọ́run kọ́lé orí òkè wo ni mi ò tí ì lọ. Mo wá Jésù gan, mo dẹ̀ da irọ́ mọ̀ bí Saheed Òṣùpá. Saheed Òṣùpá ní mo ti rìn ìrìn àrè Saheed rẹpẹtẹ, èmi dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ òtítọ́ o. Kíyèsára lọ́kẹ́ mi ò sáré ni wòlíì bá mi kọ báyìí tá a jọ jà nítorí ògo. Ó níbi tó ti ń pe òun ni wọ́n ti ń pè mí kí n wá wàásù. Ó lóun fún mi lóṣù 3, wọn ò ní gbọ́ mi mọ́. Ó wá ní kí n dúró. Ọfà pẹpẹ ti dé nìyẹn. Pẹpẹ pẹpẹ, ọ̀pọ̀lọpọ̀ pẹpẹ mímọ́ ní pẹpẹ òkùnkùn. Pẹpẹ kan wà tó bá gorí àmọ́ gbẹ̀jẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ ni. Ó gbọ́ tí lẹ́kọ̀ọ́ pariwo, ó ní mo rí ìran sí ara mi, kò ṣeé sọ fún ẹnìkan. Mo rí ìran sí ara mi o, èdìdì. Mo dẹ̀ bẹ̀yìn wòlíì, ẹ fi àwọn celebrity lẹ̀ lọ́rùn, ẹ má rí ìran sí wọn mọ́. Tọ́lọ́run bá rán yín sí wọn, ẹni kó rán ẹlòmíì. Ẹ ti wá pọ̀ jù, ti wá pọ̀ jù. Ìran tẹ̀ ń rí tí ò sí solution, ẹ fi ń wá kíù ni. Yes, ìran tẹ̀ ń rí tí ò sí solution, ẹ fi ń wá kíù ni. Pẹpẹ pẹpẹ ni mo dúró sí, tí bá parọ́ kọ́lọ́kọ́lọ́ má gbàdúrà mi mọ́. Mo mọ iye tí mo ná lórí àwọn celebrity mi tó ń sick, tó ń dẹ̀ wá sọ́dọ̀ mi ń bí, tó ń dẹ̀ rí wòsàn. Ó sì pè mí lálẹ́ àná pé àròlé ìkan mà tún ti lọ. Mo náà ń cascos ni. Ta ló tún kù báyìí tó máa fi cascos? Torí wọ́n á ṣìkà tó first course lọ́dún yìí o. Ìkan tún ti jáde ńsìn, ó gbọ́ pàkàn dání, ó ní BBO ló kù tóun tún ríran sí. BBO tètè lọ bá yẹ ẹ̀kọ́, tètè lọ bá wọn, torí pẹpẹ tí wọ́n ti ń sọ̀rọ̀ àmọ́ ohun tí wọ́n dúró lé, àmọ́ ohun tó gbé mì, àmọ́. Ẹ múra o, ìyá pẹ́lá má wòran o. Mo wí tèmi, ọrùn mi mọ́ o. Bíbélì sọ pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù fún àwọn tó fẹ́ ṣègbé o. Mi ò wá bọ́jẹ nìkan jẹ́, ṣùgbọ́n tèmi sọ rèé, ẹ fi wọ́n lẹ̀, ẹ sọ fún Ọlọ́run kó fi ràn ọmọ ṣọ́ọ̀ṣì yín ràn yín. Àbáwọn èèyàn ló wà wájú yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá sí ṣọ́ọ̀ṣì yín kò tí ẹ̀ tí sọ̀rọ̀ fún wọn tán. Ẹ mo rí kan, mo rí kan, mo rí ìran kan, mo rí kan, ìran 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 tẹ́ ń sọ yìí yóò padà kó bá yín. Ìran ọlọ́pàá mẹ́ta sọ tó dẹni tí ò lè súnlé mọ́ tó ń sunú gbó kiri. Ó dà pé àwọn olúfimọ̀ gbọ́ nǹkan kan, wọ́n ń wá ẹ, bó bá rìn títì wọ́n máa mú ẹ. Ah, jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tá a máa wá. Ẹ ríran sáwọn ọmọ yín lé, ẹ ríran síyàwó yín, ṣe ríran tẹ̀mí rí sí i láàárọ̀ yìí. Ẹ gbé àmàlà tẹ̀bà wá fún mi, kẹ́ẹ̀dẹ̀ dáwó ọrẹ, kẹ́ẹ̀ dáwó ọ̀fìn. Ìran tẹ̀mí rí nìyẹn. Ó lè rémi kọ́ máa jókòó pé mo ríran. Ìran tèmi tiẹ̀ wà special. Ó pè mí kí n ti gbé kọ́ ọ̀nà. Kò ń ṣe pé mo ti lọ́lá tó bẹ́ẹ̀, kò ń ṣe pé mo ti wà special tó bẹ́ẹ̀. Mo kàn gbà fọlọ́hún. Mo rí jẹ, mo gbà fọlọ́hún. Mi ò rí jẹ, mo gbà fọlọ́hún. Mo wà ókè, mo gbà fọlọ́hún. Torí gbogbo ohun tí mo fẹ́ náà nílé ayé lọ́lọ́hún ti ṣe fún mi. Ìran wo mo tún kù tí mo tún ń rí? Iye àwọn tọ́lọ́hún kó tí mi pé kí n máa gbàdúrà fún náà ni mò ń gbàdúrà fún yìí. Kò sí ní tó kàn mí pẹ̀lú tẹlòmíì. Ẹ fà àwọn pípù yìí lọ́rùn sílẹ̀. Ẹ́ onítíátà kìíní kan máa kú lọ́dún kan, onítíátà 14 máa kú ní kí ló dé? Tó bá kú tán, mélòó ló fẹ́ máa tì fún wa? Nígbà tá a bá ń ronú, tá a ron jẹjẹ, fíìmù tá a tún wò bẹ́ẹ̀ bá pélé, ẹ pa tọ̀hún, ẹ pa gbá, ẹ pa wo, kí ló dé? Àwọn tó ń kọrin fún wa, Àdùkẹ́ Gòdì lọ, Délé Gòdì lọ, ẹ àwọn olórin lọ, Big Bọ́lájí wọ́n lọ. Ẹ kàn ríran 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 ríran. Ẹ wo, ẹ fi wálẹ̀, ẹ má ríran mọ́, ẹ má rí kẹ́nìbọ̀dì má ríran mọ́, ẹ fi wálẹ̀. Ẹ àti ìjẹ̀ kan tán báyìí, ẹ tún ti mú bíbí ò sọ́wọ́. Kí ló dé? Sógun láyé ni. Ẹ̀yin olórin, ẹnìbọ̀ tó wá ti ràn sí yín, ẹ gbé fámìlì yín lọ bẹ̀, ẹ lọ fira yín kọ́ wọn lọ́rùn, bóyá wọ́n fi yín lẹ̀ lọ́rùn. Lórúkọ Jésù, orí wo ò ní gbàbọ̀dé o.
Bùjú wa mọ̀ pé ìran bíi oníṣẹ́lẹ̀ ọmọkùnrin yẹn lórí mẹ́rin ló kùnú wọn. Àwọn olóhùn gidi òun lẹ̀ mú lọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má mú Saheed o, ẹ ṣàánú ajé o, torí joy giver mi nìyẹn o. Ẹ jọ̀ọ́ o, ẹ má mú Lẹ́kan Rẹ̀mí Lẹ́kún Amos, ẹ má mú Atóríṣe, ẹ má mú Dáre Melody o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, àwọn tá a tún gbádùn, ẹ má má jí dára. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ gbowó, ẹ jẹ́ ká fún yín lówó. Wọ́n ní kú òkì ń gbowó, ikú òkì ń gbòbí. Ẹ mọ̀ pé ọjọ́ tẹ́ ẹ bá sọ ìran yẹn, depression máa mú yàn. Ọjọ́ tẹ́ ẹ bá ti sọ pé àìríran sí lágbájá, ẹlòmíì ò ní lè jáde nínú wọn, ẹ̀rù á máa bà á. Àwọn tó ti ṣẹ̀rí mú ẹ̀wọ̀n àtàwọn èèyàn ti ní gbólóhùn aṣọ tó ń wá wọn láti mú wọn, wá gba influence ọ̀rọ̀ yẹn wọlé láti mú wọn. Bíbí ò tiẹ̀ lè kú, kò lè kú bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ dira o, ẹ dira o. Bírú èmi bá tiẹ̀ kú lẹ́nu wa, lẹ́nu mi ló pa mí. Wọn lè pítí èmi tẹ̀mí bá kú, wọn á ní yes, and social media àti ẹ̀sìn mi, torí back to back ni mò ń jù ú. Lọ gbọ́ pẹ́pẹ́ àbámọ̀, ẹ lọ sórí péjì mi kẹ́ lọ gbọ́ pẹ́, ẹ lọ wo fídíò tí mo drop láàárọ̀ yìí. Pẹ́pẹ́ àbámọ̀ ni mo pè é, nbámọ̀ kí n ti má lọ ọbẹ̀. Ẹ́ gbogbo ọ̀rọ̀ lèmi náà, ojú tèmi òun rí báyìí, kẹnu mi dákẹ́, máa ṣàfẹ́ sọ ní sà. Ẹ bínú bá kọ́ ni, ah, Ọlọ́run ṣeun, ìdààmú àdúgbò wa ti lọ wá. Èmi ò ní kú o, ikú kì í pẹ̀tà lójú ran. Tí wọn tẹ bá sàsí mi tó bá ti fi lè dé Jẹ̀bú, mo yege, hallelujah, mo yege. Sórí àwọn pásítọ̀ yẹn, tó bá ti ń ríran yẹn báyìí, tó bá ti ń ríran yẹn, tó bá ti ń ríran yẹn kú sáwọn olórin yẹn, àwọn onítíátà, ọmọ tí máa ń sọ, màá ní ẹ̀yin ló yé, ẹ̀yin ló yé o, ohun tẹ́ fi ń ṣàgbára yẹn, ẹ̀yin ló yé o. Àwọn ló yé, àwọn ló yé o, ohun tó fi ń ṣàgbára yẹn, àwọn ló yé ohun tí wọ́n fi ń ṣe agbára yẹn, torí ẹ̀rù wọn ń bà mí o, ẹ̀rù yìí ń bà mí o, gbogbo wòlíì alábẹ́là o, ẹ̀rù wọn ń bà àwọn wòlíì alábẹ́là o. Ẹ̀yin aríran, ẹ fi àwọn onítíátà, àwọn olórin sílẹ̀, ẹ jẹ́ kó nísinmi, ẹ ṣàánú ajé. Ẹ ṣàánú bá ti ẹ wò ẹ ẹnìbọ̀ bá ti rírun èké, ẹ lọ jẹ péjì ẹ wálẹ̀. Ẹ ríran sí China, ẹ ríran sí Korea, ẹ ríran sáwọn bandits pọ́n ń bọ̀ nílé èèyàn.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè, mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kò dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.